Òun ni lórí ẹ̀sìn àti ẹbọ, Islam àtẹbọ. Àṣà náà, ìwó làṣà, kí ni Islam sọ nípa àṣà wa? Àṣà wa pọ̀, àṣà àti ìṣe wa ọ̀pọ̀. Gbogbo àṣà tá a bá ní pátá tí ó bá ti tako Al-Qur'an, tí ó tako àdísì Ànábì wa Muhammad, Islam náà tako.
Sallallahu alaihi wasallam.
Ìran aṣọ tí mo rí lọ́rùn àwọn bàbá wa ń bè, ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣọ yìí, aṣọ tó jẹ mọ́lẹ̀ wa ni, ìṣe wa, àṣà wa iná ni. Kò sí ìrànlọ́ tó tako Islam bẹ́ẹ̀, a lè lò ó. Tó bá jẹ́ pé aṣọ yìí àwòrán wa wà ń bẹ́ o, a lè má lè fi kírun, torí la tadkhulul malaikatu baytan fihi suwar. Ànábì wa Muhammad ó ní gbogbo lékílé táwòrán bá ti wà ń bẹ̀, ilé ni o, ẹ wá gbáwòrán bàbá yín tó ti pẹ́, ẹ fi síbẹ̀, àbẹ́rẹ́ rẹ̀ àmàlẹ́kà wọ̀bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Tó bá jẹ́ pàwòrán tí ń sá fún un létò òfin ní wọ̀bẹ̀, tó bá wà mọ́sáàsì ń kọ́ wọn àwọ̀ mọ́sáàsì náà. Tó bá tiẹ̀ wà wà lára wa ń kọ́ tó pé àwòrán láyà sára wọn, Ọlọ́run àgbàmù owó ẹ̀rìn bẹ́ẹ̀. Kódà tọ́lọ́ bá fún aláṣẹ kágbé mọ́sáàsì àti láṣẹ ni, tẹ́nìkan bá ti ṣe báwọn, ẹ má kírun lẹ́gbẹ̀ẹ́ o, ẹni kọ́ lọ bọ́ aṣọ òun, wọ́n jáde kúrò ní mọ́sálásí. Bákan náà, àwọn tí wọ́n máa tẹsẹ́ẹ̀tì lásìkò ọ̀run tí wọ́n sì máa wo àwòrán àbí wọ́n máa wo fídíò, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra. Àwòrán tó àwọn màlẹ́kọ̀ fẹ́ rí, ó lè gbé sí lórí fóònù náà. Kódà lómi ọ̀ máa sá sí débi wípé àwòrán yẹn yóò gbé, yóò hàn lórí fóònù rẹ̀ báyìí, yóò tún wá gbé sẹ́gbẹ̀ẹ́, yóò máa kírun lọ. Ọ̀dà nímọ̀ fún mu àdísì tá ń gbọ́n gbogbo tí wọ́n ń pè níran àwòrán ó lè wá hàn. Ibi mo ti lọ ní wípé Islam ò ṣe aṣọ wa léèwọ̀, àmọ́ ìta bá fi sí ara aṣọ tó bá jẹ́ èèwọ̀ ló lè sọ di èèwọ̀. Gbogbo àṣà tá a bá ní tọ́lọ́run ọba ti fọwọ́ sí, tó ẹ pé lóòótọ́ la gbà fọ́lọ́run, bọ́lọ́run ṣe sọ tí léèwọ̀ tá a sì máa ń mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo tọ́lọ́run bá ṣe léèwọ̀ kò bá àjàsà wa jù bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ fi ilẹ̀ ká jìnnà sí. Àṣà wa níbi orúkọ, àwọn orúkọ tó bá ti ń jẹ mọ́ Ṣàngógbèmí, Ògúngbèmí, Ọ̀yádélé, tá a bá ń sọ ọmọ à ń bọmọ jẹ́ ni o. Orúkọ tó dáa jù bí kọ́ jẹ́ orúkọ Ọlọ́run, Abdu Láàyè, Abdu Rahmani, àbíkọ́ jẹ́ kọ́ àwọn ànábì Ọlọ́run, Muhammad, Sulaiman, Daoud, àbíkọ́ jẹ́ kọ́ àwọn sàbí ànábì, Abubakar, Umaru, Usman, Ali, àbíkọ́ jẹ́ kọ́ àwọn ẹni rere, àwọn tá a mọ̀ pé èèyàn rere ni wọ́n, Abbas, ẹ̀gbọ́n mi nìsín, Abbas, Usman kankan, àwọn tó bá jẹ́ àwọn orúkọ báwọn àlè sọ. Àwọn orúkọ tẹ́ ń sọ Ahmadu, kódà Bello, ọ̀kan náà ẹni Ọlọ́run kan ní jẹ́ Bello, ẹ̀gbọ́n mi nìsín, so àlè sọ. Ó kọ àṣà wa mbẹ̀mbẹ̀, ètí ọba dánú àwọn àṣà wọn tó lè sún amẹ́bọ, ẹ̀jẹ̀ drop ẹ̀. Káwá sọ wípé àwa sọmọ lóòkì Adékẹ́mi, Ọlámídé, àwọn nǹkan bá ń kò burú nígbàtí ìtumọ̀ rẹ̀ ọba ti burú. Àwọn tá a máa fi kún ó kọ bí oríkì, so àwọn yẹn tí ọba ìtumọ̀ rẹ̀ tí ó ti ṣe gbọ́ létí tó da, Islam ò tako. Èyí tí Islam tako iná àwọn náà bá ti gbọ́ láti sọ pé ìwà lè yé. And then àwọn kan wá ń bẹ̀rù àwọn ọkọ̀ ohun tá a lè gbìyànjú ká jìnnà sí, bí kẹ́ máa pọmọ níyàbọ̀.
Ìyá kankan.
Yétúndé. Tọ́wọ́ pé ń tẹ́ ìgbà lérò pé ìyá tó lọ ló tún dé yìí o, ọ̀dá. Tọ́wọ́ pé kìí ṣe tẹ́ ìgbà lérò náà, ẹ̀gbọ́n mi yé, kò sí tó burú ń bẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àwa náà máa ń tà máa ń gbà wọ́n sọ pé ìyá kan tó ti kú òun ló tún dé. Ṣé ẹ rí ibi tẹ́ ti gbọ́dọ̀ ṣọ́ra, ó deep, kìí ṣe pé àìmọ̀ká lásán lè yàn ká máa fi sọ pé ọ̀dà. Ìyá tẹ́ ẹ ló ti lọ́hùn, ìyá yẹn lè dá tiẹ̀, ṣùgbọ́n kò sí ẹnì kankan nu gbogbo abáyé ṣe rí wa yìí. Tá a bá kú, alábàárìn wa Ọlọ́run dá mọ́ wa kọ̀ rí nù ni wọ́n ń pè é. Bá a ṣe rí ló ṣe rí. Òun tiẹ̀ iná ní ọwọ́, táwa bá ṣiṣẹ́ àlìjẹ́nà, àlìjẹ́nà láwọ̀. Àmọ́ òun wọ́n fi ọkọ̀ iná ní ọwọ́ àlìjẹ́nà ní òní máa wíwìkúwì sí alọ́kàn. Tó bá ní pé wọ́n ti pèrún o, tọkàn rẹ sọ pé àwọn ti pèrún, ẹ jẹ́ wá lọ kírun o. Òun lè sọ pé à sì sinmi díẹ̀. Wọ́n náà sọ pé kí á mọ̀ fẹ́ sinmi sí, kí wọ́n sọ pé mo sinmi sí. Ọ́sàjọmọ́ òun náà ń pè ní iye kejì. Tá a bá bímọ, tọmọ yẹn bá ti yè, tí ṣe rú wa yìí, tá a bá ti bímọ yè báyìí tó sunkún tẹ́ gbóhùn rẹ̀, wọ́n ti bí òun náà yè. Òun á ní a máa bá wa sọ̀rọ̀ kejì. Táwa iye àkọ́kọ́ bá ti sọ tí a pé mo fẹ́ lọ kírun, àsìkò ti tó, kí n yá dìde. Iye kejì náà òun náà sọ tiẹ̀ pé má ti kírun ní sùúrù, má ti kírun sí kí ló lè ń bẹ̀. Bí ẹ̀mí wa bá ti ń sọ pé ká ṣe dáadáa, ìkejì tóun náà sọ pé má ṣe dáadáa o, òun náà ń pè ní iye àwáyé, iye lòun náà ọjọ́ iye kejì náà fi ń pè ní iye méjì. Òun wá rèé, ànábì ní ọ̀sẹ́ni tí ò ní ní tí ó sì dá ní máa pa á láṣẹ rẹ̀. Ànábì lọ sọ bẹ́ẹ̀ o. Ó wá ní èmi gan ní ìlà hànàlọ́ha àhánà ní àlè. Ànábì ní ṣùgbọ́n Ọlọ́run ràn mí lọ́wọ́ lórí ti tèmi. Fa aslama, Ọlọ́run á sọ di mùsùlùmí. Fala ya'muruni illa bil khair, kì wá pè mí láṣẹ nǹkan kan àfikà tó bá dáa. Ànábì nìkan ni ó kápẹ́tà wa ni àwọn alágbára wa lẹ̀ o. Bó o ṣe wulẹ̀ kó jẹ́ ní Ọlọ́run tó, yóò tó máa rán ọ létí aburú o. Kọ́ ọmọ wo àràámù báyìí pé ẹ̀rí àràámù nù, wọn náà máa sọ pé hàn bàbá wa ṣègìrì bó ní ṣe bẹ́ẹ̀ gbẹ́ bí ìmọ̀ ni. Kò sọ̀rọ̀ tí ò lè bá sọ, ó sì ní láàká ìbára náà bá a ṣe ò bá ní làákà ìlú náà ní kíni o. Ṣe wá róhun, a máa sẹ́só, a máa gbàjẹ́, a máa gbẹgbẹ́kẹ́gbẹ́. Tí wọ́n bá mú ìyá mi àbí ọ̀dọ́ mi tí wọ́n ní àjẹ́ ni, ó lè má jájẹ́. Gbogbo ẹni tí wọ́n máa mú ìyàwó yín lájẹ́, kẹ́yìn náà dánú lérú, ìwọlé yín ó dàrú, wọ́n ní ìyá àjẹ́ ni. Àwọn ọ̀nà mẹ́ta kan ń bẹ tí èèyàn lè pẹ́ àjẹ́ tí ò ní jájẹ́. Ọ̀nà aláwọ̀kọ́ òun náà ní kó jẹ́ pé òun ló sẹ́só. Torí ńgbà míì tí wọ́n bá ní ìyá nínú ẹgbẹ́ tó wà lọ mú ẹni tí ó rọ̀pò rẹ̀ wá, ẹni tó lọ mú òun lè má gbà fún, pé a máa kírun pọ̀, máa ṣàdúà, kò wá ní gbà fún bẹ́ẹ̀. Bóyá tàdúrà yọ̀bà dé lẹ́fùtọ̀ kó dé, wọ́n lè mú kọ̀rínù ẹ̀ tó wọ́n gbà tí ó sẹ̀só tí ó já dàjẹ́. Àwọn tí wọ́n máa ń ṣe rúkìá tàbí wọ́n máa ń tojú bọ ní tí ọ̀yọ́ wọn ó tojú bọ̀, wọ́n wà máa mú pé ajẹ́ ní ọ̀, torí pé ìyí tí mo pè ní kọ̀rínù wọn tó bá jáde sí abáyé gẹ́lẹ́ bá a ṣe rí ní ṣe máa rí. Nǹkan kan tá a fi jọ yàtọ̀ ojú pé ìjọ àbá kúkọ́ ní òkú tọ́ra wọn ń tiẹ̀ ìran àlìjẹ̀nù ni wọ́n, gbogbo àlìjẹ̀nù ṣèrè tó bá kú lọ́mọ 100 ọdún 2 wọ́n lábí kú ni. Tálìjẹ̀nù bá kú lọ́mọ 100 ọdún 3 wọ́n lábí kú ni. Wọ́n máa ń lo 1,000, 2,000, kódà 5,000. Àlìjẹ̀nù tó wà látàyé ànẹ́bí ń bẹ dòní olónìí. Gbẹ̀gbẹ́ látàyé ànẹ́bí ló ti wà, ó sì ń bẹ dòní tí ò tí kù. So ìyẹn ni Yorùbá máa ń sọ wípé bá a bá pe òkú ní pópó, alààyè ni ó dáhùn. Òkú tó bá ti kú ó ti lọ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti dè mọ́lẹ̀, kò ẹ̀ lè pè kó tún dá yín lóhùn mọ́. Àmọ́ àwọn oníwàkúwà wọ́n ti wá wá ọ̀nà tó pé Kọ̀rí inú rẹ̀ yẹn wà dáhùn. Tó bá ti wá dáhùn, gbogbo tẹ́ bá fẹ́ bí náà lọ mọ̀, torígbà tí ẹni rẹ̀ ṣéun náà wà ń bẹ̀. Bọ́ ọwọ́ tọ́lẹ̀tì ọmọ ọwọ́, bọ́ sùn, bọ́ dúró lọ́dọ̀ ìyàwó rẹ̀, tó bá ti ṣàdúrà tó yẹ ọ ṣe, àdúrà tó yẹ ọ ṣe, ìwọ àtòun lẹ́jọba ìyàwó rẹ̀ lásìkò. Àfi tó wá sọ pé Allahumma jannibni shaitan wa jannib shaitana amma razaqtana. Tàbí wá ti ẹ̀gbàgbé wá sọ pé a'udhu billahi minash shaitani rajim, ó kéré tán. Bọ́bá bẹ́ẹ̀ jẹun yọ́ bọ̀ jẹ́ ń bẹ̀. Àbíkọ́ sọ pé bismillah. Tọ́wọ́ ti bismillah ìbẹ̀rẹ̀ kọ́ kọ́nà bàbá wùjú ẹnu tí mo wí lásán lọ, yóò pòsè ní òfin ọlẹ̀. Òun wá máa gbẹgbẹ́, a sì máa gbàlejò, a máa gbàlejò àwọn ṣàyàtíìn, a sì máa gba àwọn ẹgbẹ́ tí ń bẹ nínú òkun tó wọ́n ọjọ́ ìwọ̀n. Ọ̀nà aláọ̀kọ́ yẹn, tóbìnrin tí wọ́n bá bá tọwọ́ bọ̀, kódà bọ́jọ́kùnrin gan, wọ́n lè pè lóṣó, wọ́n lè lẹ́lẹ́gbẹ́ ni, ó sì lè má jòun. Àwọn oníṣẹ́ burú a máa lò ó tí wọ́n fi jalè, wọ́n rò bí wọ́n lọ́dọ̀ jalè yẹn, ẹlòmíì ni. Òun náà ni máa pàfọ́ọ̀mù àkúdàáyà tí ó lọ ìlú kan, tí ó lọ fẹ́yàwó, tí ó bímọ, tí ó wà kó wá, kò sí wá kíá kọ́ wá kíá padà, kò lè dúró tó aláṣẹ tí wọ́n pa á. Òun ni pé ìgbésí ayé táwa bá gbé kò gbọ́dọ̀ gbé mọ́ta bá ti kú. Èèwọ̀ ẹ̀ ni ibòmíì ni ó lọ, ni ó ti lọ lùsẹ̀mí tiẹ̀. Tó bá tán bẹ̀, ìgbà yẹn bẹ́ẹ̀ ni kẹ́ni pè é àdámọ̀. Àwọn tó bá mú ọmọ tí ń pè ní Yétúndé, ẹni burú ó lè dáhùn. Ọmọ tó wá pè Yétúndé, Ìyábọ̀, Babátúndé, tí ìyẹn bá ti wá dáhùn, wá lè máa dá ọmọ láàmú. Kìí ṣe gbogbo ìgbà, àmọ́ àkàn bẹnu wọn burú débi pé wọ́n máa padà báwọn, wọ́n á máa dá ọmọ lóhùn. Ló yẹ pé tẹ́ ẹ bá mú ọmọ 10 kalẹ̀, tẹ́ ẹ pè níyàbọ̀, mẹ́fà nù wọn ẹ ṣe rúkìá fún, yóò dá ìlàmù mẹ́fà nù 10, bóyá mẹ́rin Ọlọ́run lè máa fi dà ìlàmù. Ó ṣe olórí ọmọ sọ fún yín o, ẹ lọ bí àwọn ọmọ léèrè, ẹgbọ́n mi yé, àwọn nǹkan tí èsà bá ṣe ara yòókù yóò máa ṣe wọ́n. Torí ìlú tá a wà yìí, ẹbọ pẹ́ jù ń bẹ. Ìlú tá a wà yìí, ẹbọ pẹ́ jù ń bẹ. Wọ́n bo ẹbọ mọ́lẹ̀, wọ́n bo àìmọye nǹkan náà bò mọ́lẹ̀. Kò dẹ̀ sí ìlú kan tí wọ́n bá gbé àwọn àpèsè kan, àwọn kàkà tí wọ́n dè báyìí, tí wọ́n dè mọ́lẹ̀ níbi tí wọ́n wà yìí, àbí wọ́n sókọ́ 40 ilé níwájú, 40 ilé lẹ́yìn, 40 ilé lọ́ọ̀tún, 40 ilé lósì, náà làwọn ẹ̀mí oríṣiríṣi lè bọ́ sí èkéyìí ọmọlá. Èyí tá a fi ń gbààbò ń bẹ̀, ó náà làwọn nǹkan tá a máa ṣe fọ́mọ bí ká pèrò sílé tí a bá ti bí i. Nítorí bí a fi ń pè nù ó, kọ́mọ̀ ìpá àlejò tí òyọ́ gbà, àlejò tó lọ́n yọ̀ǹda ẹyọ kan náà nínú àkọ̀rí nù. Kò sì lè lágbára lé alórí tá a bá ti ń sin lọ́hùn. Àwọn àlejò míì wá wà tó pé àwọn náà máa ń wá tí wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí n sọ pé nǹkan mẹ́ta kan bẹ tẹ́ ẹ bá ṣe, ẹ lè bí èmèrè láìláì. Tẹ́ ẹ bá bí èmèrè hàn hàn ẹ bí mọ́. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bí ló tó di èmèrè. Lẹ́yìn ọjọ́ tẹ́ ẹ pèrún sí létí ló tó di èmèrè nù. Ṣùgbọ́n wọ́n máa bí ọmọ tí wọ́n bí mọ́ èmèrè. Ẹ lè rẹ́ni sọ fún yín gan, torí tó bá ti jẹ́ èmèrè, àwọn tí wọ́n máa rírì kúrì ó yìí. Wọ́n máa wá àti rírì kúrì ó, tọ́lá ni ó rírì kúrì, rìkúrì ni ó pa á. Ìrìkúrì ẹni bá máa rí tí ó yẹ ká máa rí nọ́mà, àwọn náà ìgbégbèsè ayé nọ́mà o. Bí wọ́n bá jàjàbọ́ bí ọkọ̀ àdánwò, ọmọ wọn ò ní jàjàbọ́. Má lọ wọ́ọ̀dù tí ò jẹ mọ́, má lọ mọ̀lá, wọ́n sọ pé ó fẹ́ mọ̀lá, fọ̀lá lẹ̀ fọba tọ́nàlá. Má wà káàkiri. Wọ́n sọ pé ó fẹ́ rí ìrìkúrì. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fẹ́yàwó, tó wo ìyàwó rẹ̀ fínífíní dáadáa pé ṣé èyí sọ lẹ́sìn dáadáa, tó o bá ti wò fínífíní, àwọn kan bẹ́ẹ̀ àwọn obìnrin wọ́n èé ṣẹlẹ́gbẹ́, àmọ́ wọ́n máa ń mú wọn tí wọ́n ní ọmọ ìlẹ́gbẹ́.
Wọn ò sì ní sẹ́gbẹ́. Wọ́n bẹ́ẹ̀ ní àwọn ìyá wa, wọ́n ní sẹ́gbẹ́, but wọ́n máa ní wọ́n lẹ́gbẹ́. Àwọn òwà ní mọ̀ páwọn sí kíni àwọn ní. Wọ́n lè sọ fún ìyá tó bí wọn pé ẹ tọ́jú ọmọ, ọmọ ńlá lẹ bí o. Wọ́n lè ní wọ́n lọ, wọ́n lè máa kọ́ ńkọ̀ púpọ̀ ọ̀nà tí wọ́n gbà kó bára wọn wájú Ọlọ́run pé ẹrù ẹrì kúrú fún ẹ di ẹrù fún. Bẹ̀tí yẹn tẹ́ bá bí léèrè, yóò lòun ọ̀sẹ̀gbẹ́ kankan, wọn máa tẹ́ ń pèlè gbẹ́. Tẹ́ ń gbọ́ àwọn àgékù ejò nù. Ó lè ní lóòótọ́, àmọ́ àwọn èèwọ̀ kan àbáwọn àdé kan ó lè má jẹ́ wọn yọjú sí. Ìmíì sì ń bẹ láti kékeré àbágbà, wọ́n lè má yọjú sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yọ́ kàn rí wọn tí wọ́n dúró báyìí, kò wá nílé jọ ìwọ̀n nìkan dé. Èyí tí wọ́n bá tó bá lọ́jà láṣẹ pé tí bá ń bínú, bí bá ń dunnú, àbí nǹkan tó pàtàkì bá ṣẹlẹ̀, wọ́n yọjú sí, wọ́n jọ sọ̀rọ̀. Tó bá bínú sí ẹnìkan, normally wọ́n kàn bínú sí pé ìwọ òṣègbà òṣàwò, bóyá ọjà ló ń tọ̀ ń tà, ọjà ń tọ̀ ń lè mọ́ tà mọ́. Kìí sòun ló ní kọjọ́ mọ́ ta, àwọn tí wọ́n yọjú sí ni wọ́n bá ó tọ̀ ń jà. Irú àwọn báwọn tẹ́ ẹ bá fẹ́ wọn yàwó, ọmọ tẹ́ ẹ bí ìkan gbọ́dọ̀ jẹ́ mẹ́rin bẹ́ẹ̀. Bóyá àgékù tó pé kò rí kankan o, àmọ́ àwọn èèyàn wọn máa ń suspect ẹ̀ pé ọ̀dà nǹkan lẹ́gbẹ́. Tẹ́ ẹ bá fẹ́ tí ó bá mójú tẹ́sìn dáadáa, kó máa ṣẹ̀ṣẹ̀ dáadáa, ẹ̀sìn nìkan solution, kó máa ṣàdúrà. Ìdí alákọ̀ọ́kọ́ tẹ́ fi lè bí ọmọ tí èso ọmọ yín nù, ọmọ yín náà ní, ṣùgbọ́n ó ti lẹ́gbẹ́. Ìdí ẹlẹ́ẹ̀kejì, ìgbà tẹ́ fẹ́ sunrun rẹ̀, èyí tẹ́ ẹ sùn, tẹ́ gbàgbé àti ṣàdúrà tánàbí ní àṣekéré tó ní àṣe ṣe rí kápọ́ bá lẹ́gbẹ́ ọlẹ́gbẹ́ gbọ́jọ́ tẹ́ fẹ́ fún lóyún, tẹ́ fẹ́ sùn pẹ̀lú ẹ̀, gbogbo súnà lẹ́sìn súnà ń tọ́ba wọn lọ́hùn ó lè jí lọ ṣẹ̀gbẹ́ ẹlẹ́ẹ̀kejì nù, ẹ̀rí tí ẹlẹ́ẹ̀kẹta àbí tọmọ yẹn bá ti wá dáyé, ẹ tètè gbá mú ká ẹ pè ń ṣe létí kẹsì ká mọ̀. Ẹ gbọ́ mi, bẹ́ẹ̀ bá lè ké kùrùsí yù àti fálákà àti násì sí láwùjọ ẹ ké sí. Tẹ́ bá ti ṣe mẹ́tẹ̀ẹ̀ta hùn ní táwọn ọmọ máa yà, àwọn ọmọ yóò ní yà. Ẹ gbọ́ mi èsìn, wọ́n ti ń bí ọmọ tó júyàn lọ o. Àǹdẹ́jẹ́ ìṣòro ọ̀kan fún imọ́rùbọ̀ lẹ́bùn wọ́n sọ pé tó bá ti ṣépè báyìí máa ṣe ọ̀ lẹ́bùn o. Èyí tí ó kò yà jẹ́ ọ ló ní ọ wà dáadáa, tó bá sọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Bẹ̀tẹ̀ òun kọ́ ń jí ọmọ rí bẹ́ẹ̀. Tó bá sọ sẹ́mi àtẹ̀yìn tí máa rí bẹ́ẹ̀, táwa dá padà sí pé masha Allah la quwwata illa billah, la hawla wala quwwata illa billah. Ẹ̀gbọ́n bí ẹ̀sìn tí àwọn kìnìún rẹ̀ tẹ́ máa jẹ́ ó ṣiṣẹ́ tó gbọ́dọ̀ bí wọ́n ṣe lọ́dọ̀ ẹlòmíì tí wọ́n bá padà, wọ́n kò bára wọn, wọ́n kò bóun náà. So tó bá ti ní ẹnìkan eléyìí òkè ní àbẹ́nìkan máa sọ àsọsẹ́, tó bá ti dojú kọ ọdọ́ ọ̀sọ̀nù masha Allah la quwwata illa billah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn tó sọ pé hasbunallah wa ni'mal, ó ti kó sí lẹ́nu nù. Àwa náà lágbára tíá ṣe é rí gbogbo alágbára pátákó dàbọ̀ jájẹ́, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ̀ agbára ní ọ́, ṣùgbọ́n tó fi ń sagbára ẹni ọ̀dà náà ló dá mọ́ ọ. Bọ́ọ̀ bá ti wá wọ́ ẹni ọ̀dà ọ tó ọ̀wá kan, kọ́ ọ máa yìn, kọ́ ọ máa sìn ín. Ajápá agbára tó fẹ́ fi máa dáàbò bò ọ́ kí ẹlòmíì má bàa lágbára ní ọ lórí òní jogún kí ni o agbára yẹn. Kódà tí wọ́n bá dún wájú rẹ̀ tí wọ́n ń pa ọ̀fọ̀, ìwọ máa ka kò sí yù, kò sí bọ́ọ̀sì fọ́n ṣe wulẹ̀ kó lé tó ó ti domi wí ókè ní o. Wọ́n bá ti ń pa ọ̀fọ̀ báyìí, wọ́n náà máa sọ pé Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm. Kó sí ọ̀fọ̀ náà, kó sí dánà. Ẹ̀yin kan tẹ́ bá dé oríta, tẹ́ bá bẹ̀bọ̀, ẹwà ka tàbàtí àdá. Kó tó kan tàbàtí àdá, kùrìsíyù, fálákì àti náàsì ni. Ṣe ẹ̀rí ṣe tàbàtí àdá ò ní pé Ẹ bá ké tàbàtì àdàsẹ́ bọ ẹbọ òun yóò padà sí ọ̀dọ̀ ẹni ọ̀sẹ̀ bọ, àmọ́ kò sọ pé kọ́ máa mú ọ náà. Ó tí ì ṣe tiẹ̀, àbò tiẹ̀ ni pé kò ṣe kùrùsíyù, falak àti nurse. Ọwọ́ fẹ́ dá padà sọ́dọ̀ wọn, wàá fi tàbàtì àdàlẹ́. Bàbá fẹ́ dá padà sọ́dọ̀ wọn, olùrajọ ẹ̀ tó bá wà àwọn àlùjànnú wọn ó dùn bẹ́ẹ̀, wọn à ní ríṣẹ́ sí. Tó bá wù wọ́n sì lè padà sọ́dọ̀. Àmọ́ tó ọba ka tàbàtì àdá, yóò bàjẹ́, yóò dá padà sọ́dọ̀ kí ni o, ẹni ó ṣe. Ṣùgbọ́n kò sọ pé kọ́ mọ́ mú ọ náà. Àfi lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí irú nature tẹ́bọ̀ yẹn bá gbé wa irú ní. Àmọ́ ọwọ́ àtàkùrù sí yù lọ kọ́kọ́ kà ọkà fálákì, ọkà nọ́ọ̀sì, ó ti dáàbò bora rẹ báwùn. Ogun tó bá fẹ́ jà, ó lè máa já lọ. Tàbátí àdá wọn fi jagun ni. Ọlọ́run àti máa fi àṣẹ sí táníyàn rẹ bá dà. Àbó ò lè fi tàbátí àdá yẹ̀yàn jẹ́ o. Ẹnìkan wá sàn gbèsè lọ́wọ́ ló fi tàbátí àdá sílé ìsìnkà jẹ́ o. Tọ́lọ́ bá tàwa kìí sóòsà. Àwọn òsà ní máa ṣe kóbókóbó. Tí ìbá sọ pé òrìṣà ẹjí sì ní gbèsè yìí bá dáṣẹ̀ yà fún òsà lè ba yé ẹ̀jẹ̀. Tọ́wọ́ sọ wọ́n lọ́n pé ẹjí sì gbèsè bá yé ẹ̀jẹ̀ lọ́wọ́ nídá Ọlọ́run. Ọlọ́run àwo bẹ̀. Ọlọ́run ká pé yọba rẹ nìkan fún ọ pé kó ṣe wáàsí fún ọ, ní tí wọ́n sọ fún ọ ni pé ìwọ náà san gbèsè rẹ̀ tàbí kọ́ ọ̀bẹ pé kọ́ má bínú. Tó bá ti lówó ọ̀sán, Ọlọ́run yìí ṣe kóbókóbó, ọbọ̀ ń déédéé ni. So àwọn nǹkan kan wá wà tí mo fẹ́ sáré sọ tọ́rọ́jọ́ ti lọ. Gẹ́gẹ́ bá ṣe ń ṣẹ̀sìn, àwọn ẹlẹ́bọ wọ́n kéré, àmọ́ àwa tá a jẹ́ mùsùlùmí ń tá a fi ń promote wọn ló fi dàbí ẹni pé wọ́n sì kéde wọ́n pọ̀. Àwọn ọdún wọn tí wọ́n bá ń ṣe làkúndé nùkún tí wọ́n bá ń bá wa sọdún ọ̀sọ́ pé káwọn bá wọn sọdún. Ìgbà tá a fẹ́ ṣe léyà, ẹni àwọn eléegun àjọṣe ni ó wù ọ́n ni, àwa náà fi ń fa àṣẹ sí ẹlẹgbẹ́ oúnjẹ fún wọn láti fi ọ̀rọ̀ wọn kan lè wá. Àmọ́ má bá wọn lọ ibi eégún o, má bá wọn ṣàjọyọ̀ ìlànà ẹbọ tí wọ́n bá ṣe kíni tí wọ́n bá ń ṣe. Tó wọ́n bá ti ṣe, wọ́n ti yọ kúrò ní Islam. Wọ́n bá ti ń dé báyìí, wọ́n ẹ̀ṣẹ̀ lọ tún ọwọ́ ní gbogbo iṣẹ́ rẹ tó ti ṣe títí tó fi lọ ọbẹ̀, Ọlọ́run ti bàjẹ́. Èyí lọ́lọ́run sọ, bóyá Ọ̀ṣun wọn láwọn ń ṣe ni, eégún wọn láwọn ń ṣe ni, òòṣà ni, ọdẹ, àwọn ọlọ́dẹ wọn máa bọ̀ ògún, gbogbo ọ̀ràn ẹbọ sẹ́rí Ọlọ́run. Kò sí ẹ̀ṣẹ̀ tá a lè dá tá a bá tọrọ àforíjì, ó lè dáríjì à, ó lè dáríjì à. Àmọ́ tá a bá ṣẹbọ, kò sí tó fẹ́ ṣe kàdárí ẹ̀jẹ̀. Inna Allaha la yaghfiru an yushraka bihi shay'an wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ò ní dáríjì kéèyàn mú nǹkan mìíràn mọ́. Ó wá lè dáríjì ẹ̀ṣẹ̀ míì fẹ́ni ọba wù. Kí ẹ ṣe pọ́ ọmọ fọkànbalẹ̀ pọ́lọ́ wọn dáríjì ọ́ o. Ó lè dáríjì ọ́ la wí òkè láti pọ́ àfikún Ọlọ́run wọ́n lè dárí ẹ̀ṣẹ̀ yòókù jìn áá. Ẹni ọba bẹ̀rù Ọlọ́run lọ́lọ́run máa dáríjì o. Ìjọba bẹ̀rù Ọlọ́run ni pé ó ka mọ́ ni, kì í ṣe pọ́ fẹ́ dẹ́ṣẹ̀. Ọ wá dá tán, ojú ẹ̀ wá wálẹ̀, wá ń sunkún, wá ń tọrọ àforíjì, Ọlọ́run ó dáríjì. Àbí ó ti ẹ̀ dẹ́ṣẹ̀ níjọ́ tó ti wá sọ pé òun ò ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan rẹ̀ ṣe mọ́ tó fi lọ bọ́ lọ́hùn. Ṣe pé ìbẹ̀rù Ọlọ́run ó ti wá lẹ́yìn astagfirullah ìbáwọn abẹ́ẹ̀kọ́ ni. Àmì téèyàn fi máa mọ̀ pọ̀ Ọlọ́run dáríjì èèyàn, ó ní tó sọ pé ò ṣe mọ́, Ọlọ́run wà ní kó padà síbẹ̀ mọ́ títí tó fi lọ pàdé Ọlọ́run, àti pé Ọlọ́run ti dáríjì ọ̀nà. Àmọ́ ká pẹ́pọ̀ dáríjì ọ̀, yóò tún jẹ́ ọ padà bẹ́ẹ̀. Tó bá ti wá ń padà bẹ́ẹ̀, tó ń padà bẹ́ẹ̀, tó ń padà bẹ́ẹ̀, àjẹ́ pé èyí tí ó fi jẹ́ yàjú àlìkìyámọ̀ nù. Torí kò sí ẹnìkan tó bá ń kírun, tó bá pè la ilaha illallah, tó bá pè mùsùlùmí lóhun tí ò ní wà lìjẹ̀ náà. Kò sí onítọ̀hún tó bá ń kírun, tó bá pè la ilaha illallah Muhammadu Rasulullah, mùsùlùmí tó yọ wà lìjẹ̀ náà. Àmọ́ tó bá wá parọ́, ó ṣe sìnà, ọjà lè, ó lè wá kọ́kọ́ wọná bí 1 million years, 1,000 years, 500 years, ó lè lò náà ná. Lẹ́yìn náà wọ́n dá padà sínú àlùjánnà padà tó ró kírun kú ni. Má sọ pé o fẹ́ béèrè ẹ̀sìn yìí, ìgbà mélòó la lò náà ná o, má dán wo.
Tó o bá lu ọjọ́ kan nù ná, fi yawmi kana miqdaruhu khamsina alfasana. Ọlọ́run lọ́jọ́ kan péré 50,000 years ilé ayé ni. Tó bá ju ọ̀nà kápọ́jọ́ kan lásán, wọ́n ní ọkàn sùn bẹ́ẹ̀, 50,000 years ilé ayé lọ́jọ́ kan lálìkì àmọ́. Tí wọ́n bá gbé àbò inú sàárè, ọjọ́ kan 20,000 years ilé ayé ni. Àmọ́ tí wọ́n ti dìde lálìkì àmọ́ wájú Ọlọ́run nínú náà ni wà nínú àlìjánnà, ọjọ́ kan 50,000 years ni. Ọlọ́mọdé àwọ̀ láéláé.
Àmín.
Ẹ̀yìn ya wa, gbogbo àǹbẹ́lẹ́bọ́ ṣẹbọ ẹ̀mọ́dànwó. Ẹlẹ́ẹ̀kejì, àìbá wọn lọ ṣe ìyàwó ṣọ́ọ̀ṣì o. Ìlànà tí ẹnu ọdẹ̀ ti sọ fọ́lọ́run níjọ́ tó ti sọ pé mùsùlùmí ni ọ́, ó ti sọ fọ́lọ́run pé mùsùlùmí náà lọ́wọ́, wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní ẹ má kú o, àfikẹ́ jẹ́ mùsùlùmí. Ó ti sọ fọ́lọ́run pé tó fi lọ bá mùsùlùmí ni ọ́. Ìlànà tí wọ́n wá nìkan lọ ṣègbéyàwó ṣọ́ọ̀ṣì, ó lè kí wọn gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí rẹ̀, kọ́ lọ kí wọ́n lé ẹkú gbéyàwó ẹgbọ́n bí, ṣùgbọ́n bá wà lọ ẹjọ́ wá lọ ṣọ́ọ̀ṣì lọ ṣe sìn, ọfẹ́ bẹ̀sìn ara rẹ̀ jẹ́ ni o, ẹ̀ṣẹ̀ ńlá ni, kódà gbogbo àwọn à ń dà pọ̀ yẹ ẹ̀mẹ́jà sí. Èyí tó tẹ̀lé ẹ̀yẹ òbí wa, àwọn ọmọ tẹ́ lọ fi sí sùkúù tí èsì ti mùsùlùmí, nígbà tá a sì rí sùkúù mùsùlùmí ńlẹ̀, kódà ó tó bẹ́ẹ̀ kọ́ sọ pé nígbà tí rí sùkúù mùsùlùmí wọn ò lè fi tọ́mọ mi síbi wọn ò ti gbà mọ́ mi lọ́wọ́. Tó o bá rí sùkúù mùsùlùmí mọ́ mu lọ bí wọ́n ti balẹ̀ ayé ẹ jẹ́. Tó o bá mú ọmọ lọ sùkúù kèfèrí, tọ́mọ yẹn wá di kèfèrí mọ́ ọ lọ́wọ́, yóò disturb ẹ tó fi ní wà nìjẹ́ náà o. Torí wọn lọ tọ́ sọ́nà tó fi sórí ibú o. Ẹ̀yà ẹgbọ́n ọ̀dọ́ fẹ́ sọ dáadáa. Ní ọdún bíi mélòó kan sí ìsìn, wọ́n mú ọmọ kan wá bá mi. Ọmọ yẹn níṣẹ́ níṣà ń kọrin Jésù gbàlà kíní kankan o. Orin tó kọ nígbà tí ó dọ́dọ̀ mi yóò fẹ́ tó 20 tí bí ṣe ń kàkan ní kàkan. Àwọn tó wá mú wá wá ní kọ̀ lọ ṣọ́ọ̀ṣì rí, kọ̀dẹ̀kọ́rú orin báyìí rí, àṣẹ fún bisikíìtì jẹ ní sùkúù kiri yóò tí wọ́n fi sínú. Àwọn náà tó wá délé, wọ́n tó lọ mú kíní kan tí wọ́n mú bọ̀ ṣọ́ọ̀ṣì, ẹnìkan mú ọba tó fún àwọn ọmọ bí ó ti kó àlìjẹ̀nú, àwa ṣe rúkìá sílà lójú ẹ̀ bá dá lábá ní orin tó ọkọ tí ẹ̀ tó kọ díẹ̀ mbẹ́, wọ́n wá ní ìgbà wo ló ń kọrin? Ọkọrin tó tóbi 20 tí ẹ̀kọ́ méjì péré, ọ̀dà akẹ́kọ̀ọ́ kọ̀rẹ́tì kankan mọ́. Èyí tí ń bẹ lára rẹ̀ lọ́jọ́ máa kọrin. Ta ló wá kó sí fòrò ń gbò délẹ̀? Àwọn òbí ẹ̀ náà ni ìfòrò ayé lè yún o, Ọlọ́run sì yọ wọ́n bẹ̀ tàbí àmọ̀ kọjá abẹ́ o. Ẹ má jẹ́ wọ́n mú ọmọ yín lọ bí tí ò sí kíni tí ọ̀dà láti lọ kẹ́kọ̀ọ́. Ẹ̀yẹ kan bẹ ẹyẹ yìí ọmọdé bí yí pé kò síbi tọ́mọ yín ò lè gbé. Ẹ lè fọmọ sọ́dọ̀ àbúrò yìí tẹ́ pé ẹ̀yin mọ̀ pé ṣọ́ọ̀ṣì ni ó mú lọ. Ní pé ẹ̀tara ẹ̀sìn débẹ̀ hùn. Àìníkàrẹ̀ ẹ̀sìn tọ́ka sí pé ètí ń bẹ lára rẹ̀ ọlọ́wọ̀ ọ̀gbá. Àwọn ìyá wa lálùbáríkà ń bẹ́ ń bì. Gbogbo àwọn ìyá tẹ́ ẹni tẹ́ wọ́n wó òde yìí, gbogbo àwọn ìyá tẹ́ ẹni tẹ́ jókòó yìí, ẹ lọ wo àwọn kánú wọn tí wọ́n wá, ẹ lè fi àwọn wé wọn láyé.
Àwọn òní bọ́lọ̀ nǹkan tó lọ́la ń sìn.
Àwọn tí ń bẹ ń létí ìwá kankan wọn, ó ṣe é ṣàdúrà pẹ̀lú ọmọdé àdérù wọn yàwó. Wọ́n kò bọ́ máa yìn. Àwọn fẹ́ sórí ẹ̀sìn, ẹ̀sìn lọ́sọ̀ Nàìjíríà dé lẹ́sìn. Ẹ̀sìn táwọn olórí wo ní tí wọ́n farabalẹ̀ wọ́n ìwà masáàsì wọ́n ìgbọ́rọ̀ Ọlọ́run lọ́jọ́ wọ́n jí alówó lọ́jọ́ wọ́n fara níyà. Ṣé tẹ́ bá mọ Ọlọ́run tó mọ̀ pé sáré wa, ṣé ìwà tẹ́ ń wú pẹ̀lú ẹ̀sùn ó wù? Bí wọ́n ṣe lówó tọ́ ní wọ́n tún ṣe lọ́kànjọ́ àtò. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ́nu wọn ó lè bọ́ ìlú asá fún 100 ọdún tí ó tún máa sọ fún wọn mọ̀ pé òun náà kankan. Ṣùgbọ́n jojoojúmọ́ ní jí owó ìjọba.
Ẹ dákun, ó ti lówó, ó lè dòdò sí mọ́, àbúrò tó máa jíwó, wọ́n fi sí ọ́ ni. Kò sí ẹnì kankan ní ọjọ́ ìjìwó gbẹ̀mù ní sì ń bẹ́nu àkáǹtì ẹ̀. Ó nínú Nàìjíríà, ó tún ní lábúrọ̀dù rẹ̀rẹ̀rẹ̀ síbẹ̀, yóò tó máa jíwó lọ. Àwọn èèyàn yìí, ẹ̀sìn wọn tí ọ̀dà ní ọ̀jẹ̀ wọn ò lè ronú Ọlọ́run. Ó yẹ wọ́n mọ̀ ìpé báwọn ṣe wulẹ̀ káwọn olówó tó, wọn ní símọ́ àwọn gbogbo ilé tí wọ́n kó káàkiri àti àkáǹtì tí wọ́n ó pò káàkiri tí bílíọ̀sì wà ń bẹ ní ẹlẹ́ni ní òsì kíni ní ọ̀nà mélòó lọ́nà. Gbogbo tó nílé ayé yìí, aṣọ tó wọ̀ sọ́rùn àti tó mú sẹ́nu tó jẹ tó gbé mì tó yàgbẹ́ rẹ̀ tí ẹnu ìyókù ẹni ẹlẹ́ni ní, àmọ́ wọn ló ṣòṣòro rẹ̀. Ẹni ẹlẹ́ni ní ọ̀nà, àmọ́ wọn ló ṣòṣòro rẹ̀, wọn ló sì jìyà rẹ̀. Ẹ̀sìn ni wọn ní o. Ẹjẹ́ amójútẹ́sí o. Nínú tá a fi lè mójútó ẹ̀sìn wa náà là ń sọ. Àwọn ọmọ kan ti dé ní ìsìn tó yẹ wípé orin kórin ni wọ́n máa ń gbọ́, àṣàkáṣà ni wọ́n máa ń kọ́. Àwọn ọmọ ọ̀hún wọ́n rin ilé olóògùn tó olóògùn gan lọ. Ẹ mẹ́jọ àwọn ọmọ yẹn bá wọn rìn o, wọ́n á máa lò ya wọn náà o. Mi ò ní dákọ̀ lùn fún yín. Ìkànnì wọn lọ sọ ògùn, bàbá olóòfẹ́ lówó lọ. Bàbá aláwo wa ní pé ṣé 114 kọ́lá? No, 134 kọ́ ni wọ́n láwọn nídìí. Àwọn nídìí pàǹtí ọmọbìnrin, pàǹtí àwọn ọmọbìnrin 134. Ó ní bàbá bolo owó tí a rí àbátọ́ ọba ti lè rí, bàbá aláwo ní bọ́ọ̀bá ti lè rí ó lówó nù. Àwọn yòókù ẹ̀ wá kọ́ lọ́gbọ́n pé ìgbàgbé làwọn òfèrè àwọn ó pè pàtí ni àwọ̀ ẹ̀jẹ̀ àwọ̀ ẹ̀mú. Wọ́n sì máa ń ṣe club, wọ́n máa ń ṣe pàtí. Tọ́mọ rẹ bá ti ń lọ ń bẹ́ ààyè àkáwọ́ lórí kó o ti ṣe ọmọ ní. Ni wọ́n bá mú ní wọ́n bá pe pàtí tá a wé làwọn ọmọbìnrin ń ranù, àwọn ọmọ tí ìyá wọn ò mójútó wọn, bàbá wọn ò rí sí tíá, wọ́n lọ rẹ̀rẹ̀rẹ̀ lálẹ́, wọ́n rọ wọn yóò bá mú, wọ́n mú tí yó, ibẹ̀ wọ́n ti ń sapáńtà wọn. Wọ́n ò rí 134 pé 114 wọ́n rí, àbí ẹ ti ń wí pé wọ́n sọ pé 104, sáyẹn pé 114 àbí 104. Ìgbà wọn mú dọ́dọ̀ babaláwo, babaláwo níbi mẹ́rin péré ń bẹ̀ ni wọn ò tí ì lò. Gbogbo àwọn ọmọbìnrin pátá ni wọ́n ti lò. Àwọn kan ti lò, wọ́n ti gbáwájú. Gbogbo tí wọ́n ní iná ní kí wọ́n wẹsẹ̀, kí wọ́n dẹ̀ bá ọmọ rẹ̀ sùn. Tí wọ́n bá ti bá sùn, ọmọ yẹn wọ́n ti lónù. Ọmọ àwọn ni wọ́n á máa rí bá sùn báhùn. Èwo náà lòun náà máa wẹsẹ̀, èyí tẹ́ ẹ̀ bá fẹ̀sìn kọ́ láti kékeré. Wàláhì, mo ń wo fídíò kan, ìyẹn ìyá rẹ̀ wọ́n ní kó máa wú ìyá ẹ̀ nulẹ̀ fúnra rẹ̀, kó máa wú ìyá rẹ̀, kó máa wú nulẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ti parí gbogbo ètò tí ó fi dolówó ní babaláwo rẹ̀ bá sọ fún pé àfi kó bo ìyá rẹ̀, kó sì gbọ́dọ̀ pa. Yóò bá mi òye yìí, kó bò ìyá ẹ̀ mọ́lẹ̀, kó sì gbọ́dọ̀ pa, yóò bò láàyè ni. Ó wá so ìyá ẹ̀, ó wá gbẹ́ kòtò, ó ti yẹ sínú ẹ̀, ó dẹ̀ bò láàyè. Àmọ́ kàṣírí tó ìyá yẹn ti kú. Àṣírí padà tú fúnra ẹ̀ náà ní wú tí wọ́n á gbé kámẹ́rà wá ojú ayé, wọ́n gbé ayàwòrán, wọ́n gbé wá, wọ́n á bá gbé sórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ayé wá ń wò gbogbo bó ṣe wú òkú ìyá rẹ̀. Fúnra ẹ̀ náà ló gbé ìyá rẹ̀ jáde, ìyá rẹ̀ ti rọ yẹ́n pé ó tí ì lọ́jọ́ tọ́pọ̀ náà, ṣùgbọ́n ẹ wo ẹnu adúrú wákàtí tó fi sùn nù lẹ̀, ìyá yẹn ti kú. Wọ́n tún wá ń wò pé ṣé ìyá rẹ̀ náà sì ló náà ló bí òun kọ̀ọ̀kan ni ó lọ́jọ́ òfin kó oró pa á. Kò sí ẹ̀kọ́ kankan tẹ́ ẹ lè kọ́ ọmọ báyìí àfikọ́ jẹ́sìn.
Níjọ́ tó lọ́run ọba ṣẹ̀dá wa kalẹ̀, ẹ̀sìn ló mú wá wípé mo ti ṣẹ̀dá yín kalẹ̀ o, àmọ́ bẹ́ẹ̀ ṣe gbélé ayé rèé o, lẹ́ẹ̀fi ní yàyàkuyà o. Bẹ́ẹ̀ ṣe wá gbélé ayé tẹ́ẹ̀fi ní yàyàkuyà, tẹ́ẹ̀ bá wá yàyàkuyà láyé, tó bá dọjọ́ tẹ́ ẹ bá sùn tí ń bá ta yín jí, iná lẹ́bọ̀ sí. Àmọ́ bẹ́ẹ̀ ṣe lè gbélé ayé rèé, òun làwọn ń pè lálùkùránì. Ẹni ó ṣàlàyé ẹ̀ ló làdíìsì, àwọn tó tẹ̀lé ní ń pè sáàbí. Ẹni ọba fẹ́ sórí ire tí ọba ti tẹ̀lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń kú ní sórí ire. Ọ tẹ̀lé Al-Kùránì pẹ̀lú kọ́ tẹ̀lé Ànábì, ọ tẹ̀lé Ànábì pẹ̀lú kọ́ wá bò làwọn sàbí ṣe ń ṣe kọ́ kọ́ ṣe wọn. Ẹ̀yin ìyá yìí, gbogbo ẹ̀yin abímọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò ọmọ, àtẹ̀yin ọ̀dọ́ tẹ́ fẹ́ níyàwó lé, ẹ má sí obìnrin ní má fẹ́ yóyò lásán o. Tó rọ́pò nú ẹ̀yin ọmọ kéékèèké yìí, ọmọ tó pupa lẹ́ẹ̀mọ̀ wá káàkiri, àtọjú ojú fanta, ẹsẹ̀ kóòkì, tẹ́ ẹ wọ́kàn lọ búra lásán ni. Tẹ́ ẹ bá ti rọ́mọ tí ń so géèjù, ó ti kúrò níyàwó ti ẹnìkan. Ọmọ tí ń wọ ṣòkòrò káàkiri, ó ti kúrò níyàwó ti ẹnìkan kan. Ìwọ nìkan kọ́ ló ní ẹ̀ẹ́tẹ́ ẹjọ́ ní ti ṣe kí ni o, ẹ ti pọ̀. The best thing ni pé kó avoid ẹ̀. Ẹ má wọ ẹwà. Àdébì ní tó ń ka olùmọ́rùn lẹ́ àrùbà. Wọn a máa fẹ́ obìnrin torí nǹkan mẹ́rin. Lè má lè ha ẹlòmí a máa wò pé ọmọbìnrin yìí ó lówó lọ, àbáwò òbí ẹ̀ lówó lọ. Wàlìjàmá lè ha ẹlòmí a máa wò pé ọmọbìnrin yìí fáyìn. Wàlì ìsáàbì ha ẹlòmí a máa wò pé ọmọbìnrin yìí o, mọ̀lẹ́bí wọn dáa, àbí mọ̀lẹ́bí ọba ni, mọ̀lẹ́bí olówó ni. Fàdùbìr bizati dé ìyá wàlìdí ìríhà, ìyá sì máa wọ ẹ̀sìn rẹ̀. Ànábì wá mú tẹ̀sìn, ó ní fàdùbìr bizati dé, èyí tó bá lẹ́sìn ní kó fẹ́ o kó lè jèrè. Èyí ọba lẹ́sìn ní ọfẹ́. Ìyá bọ́mọ yín bá fẹ́ múyàwó wá lé èyí tí ò borí, ẹ̀sìn wá sí fún pípọ́ dá padà bí ó ti wá. Wọ́n ti lò ó. Bí wọ́n ò lò ó, èṣù ti lò ó. Èṣù ń bẹ lára rẹ̀, ọmọ tí ò lẹ́sìn, tí ò gbẹ́sìn yé. Ẹbí ọmọ léèrè pé bó ti ń gbé wá sí, ayé ti bàjẹ́. Yọkàn á máa dà yín láàmú ní ilé, yọ́wà wá máa bí ọmọ tẹ́ ẹ̀ nílé tọ́. Tẹ́ ẹlòmíì tó bá wo ọmọ mẹ́tọ̀ yẹ́ àkúyà báyìí, yóò ní sẹ́mi náà mo sì bí ọ. Bí ṣe máa rí nu. Ọmọ tá a bá ti fi ẹ̀sìn tọ́jú, ọmọ òun ó fi àṣẹ̀sìn. Tá a bá ti fẹ̀sìn tọ́jú rẹ̀, gbogbo àwọn abala yìí náà ní kẹ́ ẹ ṣọ́ra fún. Ẹ sì jẹ́ àkàkún, torí pẹ̀lú ká àkàkún lásán làwọn tó fi yọ́nú ọ̀fin o. Ayé ti bàjẹ́, ìjọba ti ba gbogbo kájá, àwọn aráàlú náà alọ́wọ́ sí. Ọwọ́ akúbò ní àṣẹ ní tayé ìbọn náà. Olè mẹ́ta ní ń jà tẹ́lẹ̀, wọ́n ti dọ́gbọ̀n. Ẹni tí ó fẹ́ jalè tí ń ṣe kíni, ó sì ń jalè. Ẹni tí ó fẹ́ jára mú, ó ti ń fi sísítẹ́ẹ̀mù ṣe kíni nígbà tí ó sàláàlì tí ó jẹ mọ́. Ìlú ti lé, bó ṣe lé ilẹ̀ sí ń bàjẹ́ sí, bó ṣe lé níwáàsí, ẹlòmí ọ̀gbọ́mọ́, ẹlòmí tí ń gbọ́, ẹlòmí tí ń gbọ́ wáàsí kọ̀mọ́ bí ó ṣe lò mọ́. Ẹlòmí wọ́n ti fi gbogbo ọmọ pálẹ́kún, tọ́lá àwọn ọmọ ti kẹ́gbẹ́ tí ọ̀yẹ́ kó ṣe kíni tí wọ́n kó. Gbogbo àwọn nǹkan yìí wọ́n látòkèrè lólójú jíjìn tí mẹ́kún sun. Àníjí ó gúwọ́ tá ti múra sẹ́ra àwọn ọmọ wọn kán tó máa gbébè lẹ́ti máa fẹsẹ̀ pa wọ́n lórí, ẹ máa fi ra wọn lára. Bá bá fẹ́ wọ aṣọ, bá bá jọmọbìnrin ẹjẹ́ ìdáàbò wà ń bẹ̀ láti kékeré náà kó ti máa mọ́ láà. Tó bá ń dàgbà bọ̀ tó fẹ́ máa sakọ, ẹgbẹ́jọ sakọ. Kò sóbìnrin tí máa sakọ wọ́n fi sú abẹ́ẹ̀kọ́ ni. Tọ́mọ yín bá ti mú ọ tẹ́lẹ̀ ọ̀dọ́ ọlọ́mọge òun sakọ ẹ̀. Ìgbà ayé ìgbà kan gan akọ gan a máa kó bá yàn ká tó ń bèlè ayé táyé di tó dẹ̀dà kúdà yìí, abẹ́ẹ̀kọ́ ni. Ọlọ́mọge tí ń sakọ láyé ìgbà kan a máa kó bá ká tó di kó tó wá di ìgbà tó pé Ìbàjẹ́ ayé ìgbà kan ẹgbẹ̀rún rẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ ẹ̀. Ayé ń bàjẹ́ sí ni. Ẹ mọ́jọ sakọ, ọmọ ọkọ kìí sakọ. Arẹwà ọmọbìnrin kìí ṣe pẹ̀lú oge tó ń ṣe, ìwà rẹ tó lè gbé ọgbélé ọkọ lẹ́wà rẹ. Àwọn awèrè tẹ rí tí rògbò wọn fà yẹn, wọ́n máa dọkọ láàmú ni o. Ìmí ìgbà máa lu àfọ̀ṣẹ fọ́kọ tí ọ̀rọ̀ ọkọ pa. Tẹ́ẹ̀bọ̀ ọmọ yín, màmá, tẹ́ẹ̀bọ̀ ọmọ yín tí ọmọ ṣẹ́gù sí fún ìyàwó ẹ̀, tí ìyàwó kẹsẹ̀ lé ẹsẹ̀ tó wọ́n máa gbádùn lórí bẹ́ẹ̀dì. Tí o ti ṣe tán? Mo ti ṣe tán o. Màmá Kẹ́mi, mo ti ṣe tán. Àyà lọ lọ o. Tó o ti lọ tán? Àmọ́ wọn ti lọ tán, mo ti gbọ́dọ̀, mo ti gbómi ó, mo ti gbómi sórí iná o. Ó dàbí pé o ti ń gẹ̀ẹ́tì ẹ̀ báwọn. Tó o ti mọ tí ọ̀ràn kan, ẹ má wulẹ̀ sọ̀rọ̀. Mọ̀ ń gbóúnjẹ bọ̀ láìpẹ́ yìí. Mo ti ẹ̀ ti sùn lọ. Ó wà ní, mo ti gbóúnjẹ yín sí kíní, èmi kò tí ì jẹun, gbàtẹ́ tí ì jẹun. Wọ́n ní sọmọ rẹ̀ dàbá wọn o. Ọmọ yín ọkùnrin wọn ò ní sọ dàbá wọn o. Àwọn tí ó sọmọ yín dádèdè rìn, wọ́n bẹ́ ń gbòòrò. Tẹ́ ẹ bá lanú lẹ̀ tó bá mú wá, tẹ́ ẹ náà lóbi wọ́n ń sanjú oge, wọ́n ń sanjú oge o, wọ́n ń sanjú ogun. Ogun tó jà tó kékeré pé bá ń tọ́ màmí lẹ̀ tí àtúlẹ̀, tó kékeré tó darúgbó tó kú, ọmọ rẹ̀ wọn àtúlẹ̀, ẹ̀yìn rẹ̀ ti bàjẹ́ nù. Ẹ̀sìn ni ẹ lọ mójútó, bọ́mọ bá lẹ́sìn ká sì fẹ́. Èyí tí ọ̀dà gan àyàdọ̀ ẹ̀. Nínú ìjọ Ìsìláàmù tí bá ń ṣe ní ó ti rí ọmọ alábàríkà kan tí ó fẹ́, nínú yóò bá máa dùn. Béèyàn bá dàgbà, wọ́n ní bókété bá dàgbà, ọmú ọmọ rẹ̀ ní ṣégé ni. Béèyàn bá dàgbà kọ́ mọ́ tọ́jú èèyàn. Mo rí ọmọbìnrin kan yí máa lu ìyá ọkọ ẹ̀ níṣẹ́jú ọkọ ẹ̀. Ìyá yẹn sọ wípé ó kéré tán, ó ti tó ìgbà 6 tó gbá òun létí níṣẹ́jú ọmọ òun. Ọmọ rẹ̀ ní tí ó ṣe àfi tóun náà bá tún gbà fún ọtí. Sọ́ọ̀rọ̀ nínú fíìmù lásán ló wà, ó ti káàkiri ayé. Ẹ̀sìn náà ló bí ẹni tí ó ṣẹ̀sìn ó ṣe kí ni yóò ṣẹ̀sìn. Màmá, ẹ jẹ́ wọn lọ lé kéwú. Gbogbo orú àwọn tí ń káwọn ọmọ káàkiri tẹ́ ń ṣe wá sí ẹ̀dà ọmọ yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dọmọ yín tí ó bá ṣèjọ ẹ̀sìn, yóò ṣèjọ ẹ̀sìn. Ilẹ̀ wo lúwo mẹ̀hùn, ìlú Asá, gbogbo àwọn ìlú tó yípo wa pátápátá, rìpọ́ọ̀tì ń bẹ. Ní táìmù kan, ẹjẹ́ mọ̀ pé gbogbo sùkúù secondary school ti ń bẹ ń wò ni wọ́n lọ fẹjọ́ sọ ọlọ́pàá náà, lọ fẹjọ́ sùn ní ilé ọba pé àwọn ọmọ àwọn táwọn ń kọ́ wọ́n ń nà wọ́n. Tí wọ́n bá ti pa àwọn tíṣà, tí wọ́n ti pàdé àtíṣà lójú ọ̀nà báyìí, wọ́n sì nà bẹ́ẹ̀ ni. Tàbí wọ́n nà tán kán ní ọ̀gá wa, tí wọ́n bá bí yín dáa, tó bá ti di láàárọ̀ ọ̀la, kẹ́ ẹ pè wá jáde lórí ìlà kẹ́ ẹ láàánà yìí. Wọ́n ò tiẹ̀ ní sọ. Ń bọ̀ ìyá wọn bá lọ fẹjọ́ sùn. Àwa la lọ rèé kó gbogbo àwọn ọmọ òun. Ìgbà tá a fẹ́ lọ ibi táwọn ọmọ ti ń ṣèpàdé, inú igbó kìjikìji, àwọn ọmọ ti ń mugbó, wọ́n ti ń sóògùn. Àwọn ọmọ tí wọ́n ń retí ọmọ tí ẹ̀kọ́ wá jọ ìwọ̀nù wo, wọ́n lè jọ lùyà wọ́n ń bọ̀ báyá. Ọmọ kan à ń interview rẹ̀, ó nínú ẹgbẹ́ tó ń wà, ẹgbẹ́ yẹn ń wà ní sùkú àwọn àárù, ó wà ní Methodist, ó wà láì school, àwọn ọmọbìnrin lọ́mọ ọjọ́ rẹ̀, ó wà láwọn ìlú oyè náà, ó wà primary school. Ọmọ tó bá fẹ́ jọ ìyẹn ẹgbẹ́ òun, wọ́n sọ fọ́mọ pé àwa láwọn bá ọkọ̀ yà, ẹni ọba ti sọ aláàmọ̀ bá ọkọ̀ yà, ìwọ sájọyìn àwọn. Tọmọbìnrin yìí bá fẹ́ jọyìn, ó wá di dandan kí ọkùnrin méje kó bá sùn. Tó bá tó wá bá sùn tán, ìgbà yẹn ni ó tó lè di ọmọ ẹgbẹ́. Ṣé irú ọmọ tẹ́ ẹ fẹ́ nù? Ní second school, primary school, àwọn máa ń rí ibi ẹ̀fọ́ ọmọ yín sílẹ̀ ni. Tọ́mọ yín ọ̀bá ti kẹ́gbẹ́ rẹ lójú ẹ̀mí yín, ojú ẹ̀mí yín náà ni ó ti kẹ́gbẹ́ burú. Wọ́n ti ń pọ̀ jù ní. Èmi ò tún wá rí. Ṣé ẹ̀rọ ọmọ tẹ́ ní ọ̀nà fọ́gàmù ti sá bọ́rọ́bọ́rọ́ bẹ́ẹ̀ àká ti wà lára rẹ̀? Ìmí ìlè yìí, àwọn èsì irú àwọn ẹgbẹ́ báwọn, àwọn ẹgbẹ́ yẹn tó bá fẹ́ ṣèpàdé, kìí sojú ẹni tí ò sí lára wọn wọ́n ti ṣe. Wàláhì, ara àwọn ọmọ kan, èyí tó tọ́dún ẹ̀ pọ̀ jù Lọ́mọ 15 years, wọ́n dẹ̀ níbi tí ẹ ti ń kó jọ. Àwọn ọmọ yẹn, nígbà wọ́n múnú wọn tí wọ́n jẹ́wọ́, tíṣà àwọn kan tí wọ́n lọ ṣaláìsí, wọ́n láwọn làwọn pa pé ó ṣe àwọn ni. Ìkan ní èyí ò tètè rọmọ bí tẹ́ pé lẹ́yìn oṣù 12, astagfirullah, oṣù 13 ló tó bí ọmọ oṣù 9, wọ́n láwọn làdé yóò máa lọ ẹ̀kọ́. Wọ́n sì nígbò tó bẹ àwọn lẹ́yìn oṣù 13 làwọn tó wá sọ pé kó rí bí. Nígbà wọ́n sì lọ bèèrè lóòótọ́, ẹni ẹni bẹ́ẹ̀ ni pé ibi kan táwọn lọ ní wọ́n ti sọ pé lọ bí ọmọ báyìí, lọ bí ọmọ báyìí, kí wọ́n bọ́ kí wọ́n súre fún ọ, nǹkan báyìí sì ní kọ́ lọ fi bẹ̀ wọ́n. Ìgbà yẹn ló tó wá bí ọmọ lẹ́yìn ọdún kan àtoṣù kan. Àwọn ọmọ tẹ́mi wá ń wí àwọn ọmọ primary school, àdé ètò ọdún ẹ̀ pọ̀, 15 years ni. Ṣé ẹ fẹ́ kọ́ máa yọ ọjọ́ ìwọ̀n ọ ń bẹ láyé báyìí? Ẹ̀rọ rẹ̀ ni wọ́n lọ lé kéwú nìkan kọ́, wọ́n máa gbọ́ wá sí. Ẹ̀yin bàbá bàbá, ibi ìjọ tẹ́ ẹ faramọ́, ẹ̀jẹ̀ àwọn ọmọ yín náà faramọ́. Ọmọ tí sábà máa ń wúlò jù, ọmọ tí bàbá rẹ̀ bá fẹ́ ra àfà, bàbá tó láìkí kéwú, ìyá náà láìkí kéwú, wọ́n wá ọmọ wa ń rí lójú wọn pé àwọn bàbá àwọn fẹ́ràn àwọn àfà.
Olóòmùra sí.
Tẹ́ ẹ bá bójútó ọmọ dáadáa, òun náà dà àfà, yóò dò lórí ire, yóò wá kọjá àwọn àfà tẹ́yìn jẹ́ ń kọ́ sí. Tóbi bá ti lè fìfẹ́ àwọn ẹni Ọlọ́run, nítorí Ọlọ́run ni o, nítorí Ọlọ́run, ó fìfẹ́ wọn sọ́kàn, ó ti ra oríire fọ́mọ rẹ̀. Ìyá àti bàbá, ìtẹ́ ẹ bá ń jẹ lẹ́nu tẹ́ ń sọ, ọmọ ń sọ yìí. Tẹ́ ń sọ pé àwọn àfá wa gbọ́dọ̀ bàbá wa ìmáàmù, bàbá wa tí ń kọ́ wa ń tẹ́ ó, àwọn àfá tó ṣe wá sí fún wa lónìí, ẹ̀ka kàbẹ́ ṣe ń wíwú ọmọ yín, òun ló ní mẹ́ta, àwọn ló ní méjì inú mẹ́ta. Oríire mẹ́ta lọ́tọ́ sí yín bẹ́ẹ̀ ṣe ń wí o, méjì ń bẹ́ ọmọ yín lẹ́fẹ̀rà fún. Bẹ́ẹ̀ náà ni tí ẹ bá ń ṣépè fún wa, àbẹ́ ìyẹ́ ìyẹ́ àwọn ẹni Ọlọ́run. Méjì inú orí ibú téèyàn rà, ọmọ ni ọmọ wo ní sórí ibú, àwọn náà ní sórí ibú o. Ẹjẹ́ àtẹ́wàdúrà. Àwọn bàbá wa alálùbáríkà, wọ́n ṣàdúrà fún wa lọ́dún tó lọ.
Inshallah.
Àwọn náà rí.
Inshallah.
Àwọn bàbá wa àlùbáríkà náà rí, àwọn bàbá wa mọ́ọ̀mọ́. Àwọn àdúrà tẹ́ ṣe lọ́dún tó lọ, àdúrà ọ̀dọ̀ lọ, ìbára náà rí láàrin yìí.
Alhamdulillah.
Sáadé, sáayọ́.
Sáàdì.
Ẹ̀ẹ́dùn á rí pé àwa náà tó bá wọn dáadáa. Nínú ayọ̀ láti bá wọn.
Alhamdulillah.
Mo fẹ́ mọ̀ nǹkan jáde ńbẹ̀ ni o. Ẹ máa ṣàdúrà. Ìyá, ṣàdúrà fọ́kọ rẹ. Wọ́n gbàgbé o. Ẹ̀yin tẹ́ ẹjọ́ kan náà, ẹ ṣàdúrà fáwọn ìyá. Ẹ̀yin méjèèjì, ẹ ṣàdúrà fọ́mọ. Ẹ wá gbọ́ ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ ṣàdúrà fáwọn òbí. Ẹ sì máa ṣàdúrà fáwọn àfáà. Ọkọ ń ké kọ̀ọ̀kan ń ké, máa ṣàdúrà fún. Ibi àdúrà yìí mo ti rántí pé gbogbo ẹni tó bá jẹ́ pé àdúrà bá mọ́lá, ìfẹ́ ó wà lọ́kàn ẹ̀. Gbogbo ẹni ìfẹ́ bá wà lọ́kàn rẹ̀, Ànábì ní mọ́ni rẹ̀ ó dúró. Ẹni mọ́ni rẹ̀ bá dúró, Ànábì ní yó wà lìjánà. Àdúrà kàṣẹ téèyàn máa máa ṣe. Ẹnì kí ṣe àfẹni Ọlọ́run bá fi mọ́ni sí lọ́kàn, tó sì fi ìfẹ́ sí lọ́kàn. Kò dẹ̀ sí tọ́lọ́ bá ti fi mọ́ni sí yàn lọ́kàn, ó ti fa àlùjánnà sí lọ́kàn. Àwọn bàbá àlùbáríkà wa tí wọ́n dúró tí àtẹ̀yìn ìyá wa, àdúrà tẹ́yìn máa ń ṣe fún wa, yóò gbà lórí wa, yóò gbà lórí ọmọ tí náà. Èyí táwọn náà ń ṣe fún yín, yóò gbà lórí yín, yóò gbà lórí àwọn táwọn náà ní irú yín táwọn náà ní, Ọlọ́run jọ gbà lórí wọn. Ẹ̀mí yóò gùn. Àwọn tó bá yẹ̀yà kúyà, Ọlọ́run bá ní dáhùn padà sójú ọ̀nà. Èyí tí ò tí yẹ̀yà kúyà, Ọlọ́run jọ yẹ̀yà kúyà. Ẹ̀sìn wa yóò máa lékún sí ni. Ẹ̀sìn wọn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ìmánì wọn máa lékún sí ni. Ìmánì wọn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àwa àrísìkí wa a ní mú bí àràmù.
Àmín.
Kò sí tí wọ́n bá máa fowó ṣe táà náà ní fi ṣe.
Àmín.
Ọlọ́run wa ní jọ́ jáde láti àyà àràmù láéláé. Nàìjíríà tó bàjẹ́, Ọlọ́run bá ní tó ṣe. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ́ ẹ dìbò fún, tẹ́ ẹ fi síbẹ̀, Ọlọ́run kọ́ máa ṣe. Gómìnà wa nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run kọ́ máa ṣe. Gbogbo àwọn aṣíwájú wa lórílẹ̀-èdè, Ọlọ́run máa kọ́ wọn máa ṣe. Àwọn aṣíwájú wa nú ẹ̀sìn bẹ̀rẹ̀ látọ̀rí àwọn bàbá wa tẹ́jọ́kò tí wà, àwọn aṣíwájú wa nú ẹ̀sìn náà, Ọlọ́run ní yẹ̀yẹ́ yín o, Ọlọ́run ní dààmú yín o. Ó ti ń kọ́ yín máa ṣe, kò ní jọ́ bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ìgbà yín ọ̀dà kò ní bàjẹ́. Allahumma yal wadud yal wadud, ya dhal arsh al majid, ya fa'alu lima yurid, ya rabbal arsh al azim, ya ilaha samawati wal ard, ya man yaqulu li kulli shay'in kun fayakun.
Badi'u samawati wal ard idha qada amran fa innama yaqulu lahu kun fayakun. Masalu Isa inda Allah kamasali Adam khalaqahu min turabin thumma qala lahu kun fayakun. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Bismillah al-Fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.